Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o. Ọ̀jọ̀gbọ́n, ẹ káàárọ̀ sà.
Ẹ ǹlẹ́ o, ẹ káàárọ̀.
Yes, sir. Àǹtí, ẹ káàárọ̀. A kí gbogbo wa pátápátá wípé a káàbọ̀.
A ní rí yín, ẹ jọ̀ọ́.
Ní
Ẹ
Sá fún àwa.
Bàbá wa.
Ṣẹ́gun ń kọ́ ń tẹ̀.
Ó wà ní. Bẹ́ẹ̀.
Ẹ máa bá ṣe yín lọ.
Bàbá Ifátidé, wọ́n fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kékeré nípa ìrìnàjò wọn ní ilẹ̀ Nàìjíríà. Báyìí a máa pe bàbá Ifátidé láti bá wa sọ̀rọ̀. Ó yá, bàbá.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Orúkọ mi ní Bàbá Paulo Ifátidé Ifámọ̀rọ̀tì. Mo wá láti orílẹ̀-èdè Brasil. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ìrírí mi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní àkọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọ̀jọ̀gbọ́n Kọ́lá Owólabí tí ó fún mi ní oore ọ̀fẹ́ láti wá kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá ní ibi iṣẹ́ fún èdè Yorùbá ti Yunifásítì Ìbàdàn. Mo tún dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ mi bẹ̀rẹ̀ láti orí Omidan Tolú Bọ̀dé àti Fẹ́mi
In absentia.
Fún àdúrótì wọn àti ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ mìíràn tí mi ò lè dárúkọ wọn. Mi ò ní gbàgbé ọ̀rẹ́ mi Olóúnjẹ Dẹ́mọ́lá. Mo ṣèlérí pé ní ọdún tí ó ń bọ̀ pé màá bá bí oúnjẹ bọ̀ láti orílẹ̀-èdè Brasil.
Èmi náà bá wọn ra sìgá sílẹ̀.
Àwa ènìyàn dúdú tí ó wà nílẹ̀ òkèèrè pàtàkì jùlọ ní orílẹ̀-èdè Brasil, tí jẹ́ ìyá púpọ̀ fún 400 sẹ́yìn gẹ́gẹ́ bí ẹrú. A wá sí ń gbìyànjú lójoojúmọ́ láti dẹ́kun ìwà ẹlẹ́yàmẹ̀yà. A sì ń lépa láti wá sí orísun àwọn baba ńlá wa tí wọ́n kò ní ẹrú lọ sílẹ̀ Brasil. Inú mi dùn púpọ̀ nítorí wípé mo ní àǹfààní láti wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tí ó kọjá. Mo rí wípé wá tí a jẹ́ ènìyàn dúdú tí kì í ṣe ọmọ Áfíríkà ti pàdánù àwọn nǹkan iyebíye fún àpẹẹrẹ èdè Yorùbá ní ìlú Ọ̀yọ́. Mo ní oore ọ̀fẹ́ láti lọ sí ilé ìwé tí wọ́n ti ń kọ́ àwọn ènìyàn ní Ifá àti àṣà Yorùbá. Ibẹ̀ ni mo ti pinnu pé mo máa padà wá láti wá kọ́ nípa èdè àti àṣà Yorùbá. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ilé ẹ̀kọ́ náà wà ní àkókò ìsinmi. Èmi àti ẹnìkejì mi tí orúkọ rẹ̀ ń jẹ́ Donizete Aparecido da Silva, dé sí orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún yìí. A ní oore ọ̀fẹ́ láti bá wọn kópa nínú ọdún Ifá ti Ilé-Ifẹ̀. Ibi ọdún Ifá yìí Ni àti pàdé àwọn ènìyàn pàtàkì bíi Araba Àgbáyé, Ọba Diu, Àkọ́dá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Otun lọ sí Òkè-Mògún, Ààfin Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Tẹ́ḿpìlì Ifá, Ọba Ọ̀rànyàn àti ìdí Èṣù Ìlàrí. Ari wípé Ìṣẹ̀ṣe sì fi ẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀ èdè Nàìjíríà, àti wípé àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ ti bá gbogbo ìlú. Ní ọjọ́ 19, oṣù kẹjọ ni àwọn ènìyàn mi dé sí orílẹ̀ èdè Nàìjíríà. Ọkọ̀ òfurufú àwọn balẹ̀ sí pápákọ̀ òfurufú Murtala ní ilé Èkó. Inú àwọn ènìyàn mi dùn púpọ̀ láti mọ orílẹ̀ èdè Nàìjíríà, pàápàá jùlọ ìwọ̀ oòrùn Nàìjíríà. Ṣùgbọ́n ìyàwó mi ti wá sí orílẹ̀ èdè Nàìjíríà ní ọdún tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ni wọ́n ń béèrè ní ọwọ́ mi nípa ìtànkálẹ̀ àìsàn Ẹ̀bólà. Nítorí oríṣiríṣi nǹkan ni àwọn ìwé ìròyìn òkè òkun máa ń kọ nípa Áfíríkà. Àwọn máa ń sọ̀rọ̀ bíi pé Áfíríkà jẹ́ orílẹ̀ èdè kan